Gbogbo dàgbò àti àmọ́ ọ̀kẹ́ máa ké sí gbólóhùn mi dáadáa. Àmọ́ ká lè rí òun o, ká lè rí òun o, ká lè rí òun o, ká lè rí òun o. Ẹjẹ́ láti sí dáadáa láyé.
Ká lè rí òun o, ká lè rí òun o, ká lè rí òun o.
Kò sí ohun tí Ọlọ́run ọba kò lè ṣe. Èyí tó ṣe tí ò yí padà ló lè pọ̀. Èèyàn sùn kó bámọ nígbèrè ẹ̀rí láyé. Èèyàn ní gorí òrùlé kó kàgbọ̀n elégédé òṣèlú yóò tàgìrì. Máa ké sí gbólóhùn mi rárá. Láti ìbàjẹ́ rẹ̀, aṣọ tó ń ṣe lóore. Ẹnu ojú mi yẹn wò ojú mi ò pàkóso erìgì mi ò ṣe mọ̀tẹ̀. Wákàtí èyí kan kò sí lẹ́nu. Ẹ máa gbọ́ ibo ní máa kì í òkú ni. Ẹ máa gbọ́. Kò sẹ́ni tó ń bẹ láyé yìí gbogbo apáta ò jábọ́ lọ́rùn. Àwùsá ó ní oríkì wọn kàwùsá. Èmi ò mọ̀ pẹ́ni tó ṣe bẹ̀ ìjọba ẹ̀jẹ̀ ẹ̀ṣọ́ kò yí ọmọ àgbọ̀nyùn àfi ní mímí kì í ríran. Torí kí ni ẹ kó sí àwò lójú ewé. Ẹ̀ṣọ́ kò yí ọmọ àgbọ̀n tí àrọ̀ jẹ̀. Yọ̀bí lólú ọlọ́ta ègì ọmọ akú